TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Igbá lèyí tá a bá fi lọ́lọ́dúnmarè kì í fọ́, bẹ́ẹ̀ àwo tá a bá fi lẹ́lẹ́dùmarè kì máa ń fàyà. Ọ̀nà tá a bá fi lẹ́lẹ́dùmarè lọ́wọ́, òun gan ló ń lọ, bẹ́ẹ̀ ló ń tòrò láìsí kọ́nu kọ́ kọ̀ọ̀kan níbẹ̀ o. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ tá a bá fi lẹ́lẹ́dùmarè lọ́wọ́, òun gan ló máa ń yanjú láìsí wàhálà tàbí ìdààmú tàbí làásìgbò rárá o. Bẹ́ẹ̀ sì rèé, gbogbo ìṣòro lè tó bá fi lọ́hùn lọ́wọ́ ńkọ́, ó ń yọjú rẹ̀ pátápátá ni. À ń pé Olódùmarè o, a fi ètò tàárọ̀ ní lé ọ lọ́wọ́, bẹ́ẹ̀ a wá fi ayé tiwa pẹ̀lú ẹ̀mí wa lèyìn Ọlọ́run Olódùmarè wípé ìgbésùmọ̀mí tóun ti wàhálà àwọn apanirun tó jẹ́ àwọn tó jẹ́ Fúlàní tí ń gbẹ̀mí èèyàn nílẹ̀ yìí kó má ṣe kanlẹ̀kùn ẹnikẹ́ni, bẹ́ẹ̀ kó má dé ọ̀dẹ̀dẹ̀ ẹbí ẹnikẹ́ni lágbára ìṣe Olódùmarè. Àdúrà òun gan la fi wọlé sórí ètò láàárọ̀ tòní o. Ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ ló tún fẹ̀ pẹ̀lú gbogbo ìṣẹ́ ńlá àǹfààní láti máa gbá wa pátápátá kákàkiri àgbàláyé. Sọ́ní Sodiq Abiodun náà ló ń kí pé ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àti balẹ̀ gùdẹ̀ báyìí o sórí ètò náà láàárọ̀ yìí. Ṣe bẹ́ẹ̀ kú mọ̀ wípé lábala lábala ohun gan lètò tiwa o. Abala àkọ́kọ́ lẹ́yìn tó wà nínú ètò tòní ló máa ń sọ̀rọ̀ o, tó ń pe ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ká mú àwọn kókó lẹ́yìn tó ń bẹ nínú ìròyìn kà fún yín. Òun gan làwọn kan mú gbọ́ láàárọ̀ yìí. Àmọ́ ká tó ṣe bẹ́ẹ̀, ó ṣe pàtàkì wípé ká ṣe kíni, pé ká rọ̀ yín, ká bẹ̀ yín wípé ká bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé wa lórí àwọn òpó wa gbogbo látòrí YouTube. Ẹ tẹ̀lé wa lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ lórí Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ ẹ má gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà gbogbo. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú lórí ètò tàárọ̀ tòní o. Wọ́n pé àwọn kókó lẹ́yìn tó ń bẹ nínú ìròyìn láàárọ̀ yìí, òun gan la máa bẹ̀rẹ̀ sí ní máa kà fún yín lẹ́sẹ̀ kan òsọ̀ kan báyìí. Ọ̀pẹ kókó àkọ́kọ́ lẹ́yìn tó wà nínú ìròyìn náà ló ń pe Ààrẹ Muhammadu Buhari mà ti ń sọ̀rọ̀ báyìí o. Bẹ́ẹ̀ ó ń pagi ìkìlọ̀ fún àwọn ọmọ Nàìjíríà wípé ẹ tètè lọ sún ṣòkòtò yín gírí báyìí, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìgbáradì sílẹ̀. Ó ní pé kí ni ká bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìgbáradì sílẹ̀ náà kọ́ o. Ó ní pé ebi ò pàgbà fọwọ́kẹ́ lílẹ̀ tó ń bọ̀ lọ́dún 2023 o. Ó pé ebi yìí yóò pọ̀, bẹ́ẹ̀ sì rèé orílẹ̀-èdè Nàìjíríà ó ṣeé ṣe kíyàn kó mú púpọ̀ púpọ̀ o. Ha! Ààrẹ Muhammadu Buhari sọ yìí tán, ó pé ó ṣeé ṣe pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ajé nílẹ̀ yìí yóò wálẹ̀ pátápátá ni. Ó dá ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ ká tún tẹ̀síwájú, ká mú kókó ròyìn míì fún yín lè tẹ́ máa láǹfààní láti máa gbọ́ dáadáa nílẹ̀ yìí o. Tó pé gómìnà kan tí a mọ̀ sí gómìnà ti ìpínlẹ̀ Rivers, ìyẹn Nyesom Wike, ló mà ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn ẹgbẹ́ òṣèlú yòókù lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà wípé ẹ bẹ̀rẹ̀ sí ní lọ máa ṣètò owó lẹ́yìn tó tó mílíọ̀nù 5 náírà lẹ́yìn tó pé ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa san láti rí pé ẹ fẹ́ tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìpolongo ètò ìdìbò ní ìpínlẹ̀ Rivers o. Tá ń wí bẹ́ẹ̀, wọ́n ń gbé gómìnà Nyesom Wike ló sọ̀rọ̀ náà jáde. Ó dáa, nínú ìròyìn míì tàtún máa mú wá fún yín láàárọ̀ yìí ló máa ń sọ̀rọ̀ o wípé ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ lábẹ́ àbúradà náàsì ló ti bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn adarí adarí nínú ẹ̀sìn nílẹ̀ yìí wípé ẹ jọ̀wọ́, Ẹ rí pé ẹ bá wa dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ ti ṣe wà nílẹ̀ yìí. Ilé mà ti sú wa, a ti wà nílé báyìí fún odidi oṣù 8 gbáko. Ẹ jọ̀wọ́, ẹ bá wa bá ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀. Ẹ wò ó, ìròyìn náà ń bọ̀ láàárọ̀ yìí dẹ̀dẹ̀dẹ̀. Bákan náà, ẹ ó tún rí gbọ́ wípé àwọn tí ó jẹ́ ajìjàǹgbara lórílẹ̀‐èdè wa Nàìjíríà lápá bìkan nílẹ̀ yìí, wọ́n mà ti ń parí ìkìlọ̀ báyìí fún ìjọba àpapọ̀ wípé àwọn fún wọn ní ọjọ́ kan péré tàbí ọjọ́ 2 láti yanjú gbogbo tó àwọn ń béèrè fún. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò sọ àdó lóró sí ibi tí ọ̀pá epo tòun ti ibi tí wọ́n kó gbogbo epo nílẹ̀ Nàìjíríà sí, gbogbo yóò sì laná pátápátá. Bákan náà, wọ́n pé ṣẹ́rí ní ìpínlẹ̀ Kogi o, ìjọba ìpínlẹ̀ Kogi tòun ti Dangote, wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní wọ̀yá àjà báyìí o, látàrí ta ni ilé iṣẹ́ gangan. Ó dáa, ẹja ṣe bẹ́ẹ̀ ká tún mú ìmí wá fún yín tó pé ṣẹ́rí àwọn tó jẹ́ eléégún kan mà ní lọ́mà ṣàdédé ya wọ ilé ìjọsìn kan níbi tí wọ́n ti lu pító lálùbẹ́ǹdì o. Wọ́n pé lẹ́yìn rẹ̀ yìí kọ́, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ lè tó ń bẹ nínú ilé ìjọsìn náà, wọ́n kó lọ. Bẹ́ẹ̀ ńkọ́, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ńbẹ̀. Pító ń wá sọ̀rọ̀, kí ni pító ń sọ gan? Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ yìí. Ẹ̀yin aṣáà wá nǹkan fìdílé torí pé kíní ọ̀hún ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ já lọ sókè lọ́nà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Bọ̀ padà, abala bíta tí múròyìn kà fún yín gan lónìsàn òun náà la balẹ̀ sí báyìí o, lórí ètò wa, ètò yín, ètò tẹ́ fẹ́ràn jù láti máa gbọ́, láti máa wò, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ múròyìn ọ̀hún lẹ́yọ̀kan òṣọ̀kan báyìí o. Wọ́n pé ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó kọ́kọ́ wà lọ́wọ́ mi láàárọ̀ tòní ló máa ń sọ̀rọ̀ o, bẹ́ẹ̀ tó ń fi gbèta wípé ẹ̀yin ọmọ Nàìjíríà o, etí yín mélòó, ẹ là á sílẹ̀, ẹ máa gbóhùn àwò. Ó pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó máa fi di ọdún tó ń bọ̀, ìyẹn ọdún 2023, ha, ó ṣeé ṣe kí nǹkan tún le púpọ̀ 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 lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Tá ń wí bẹ́ẹ̀, ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ló máa sọ̀rọ̀ ọ̀hún síta ní àná o. Wọ́n pé ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà ní àná, ìyẹn ọjọ́ Friday, ní dèdé àkókò tó lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ yìí láti lọ gbé ìṣúná owó lẹ́yìn tí wọ́n yóò ná lọ́dún 2023 fún wọn, wípé owó tí wọ́n yóò ná lọ́dún yìí rèé, ẹ̀yin ọmọ ẹgbẹ́ lẹ́gbìmọ̀ aṣòfin, ẹ jọ̀wọ́, ẹ bá wa fọwọ́ sí i. Wọ́n ní ibẹ̀ gan ni ààrẹ Muhammadu Buhari ọ̀hún ti wá sọ̀rọ̀ o, wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó lẹ́yìn tó yẹ pé àwọn èèyàn yóò ná lọ́dún tó ń bọ̀, ó ṣeéṣe káwọn èèyàn máa wá tí o, látàrí pé kí ni bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ń lọ lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ìròyìn náà ló tẹ̀wájú wípé ní dèdí àkókò tí ààrẹ ń gbìyànjú láti bá àwọn lẹ́gbìmọ̀ aṣòfin sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó lẹ́yìn tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti ìjọba yìí yóò ná lọ́dún tó ń bọ̀ ní ààrẹ padà sọ̀rọ̀ náà jáde o, wípé ṣe rí bí nǹkan ti ṣe wọ́n gógó lórílẹ̀-èdè wa Nàìjíríà, bí nǹkan ti ṣe wọ́n lójoojúmọ́ nílẹ̀ yìí, àti bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti ṣe gbówó lórí nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ pẹ̀lú bí owó dọ́là sí náírà ti ń lọ sókè ní gbogbo ìgbà àti bí nǹkan ò ti ṣe ṣẹnu mọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí àti bí ètò ẹ̀kọ́ ti ṣe forí sọ́gi pátápátá nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì rí, ó tún mẹ́nu bà wípé ṣẹlẹ̀ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ó ti ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà táwọn ọ̀dọ́ ń fẹsẹ̀ ń gbálẹ̀ kiri nílẹ̀ yìí, bẹ́ẹ̀ tọ́pọ̀lọpọ̀ tún wá níṣẹ́ lọ́wọ́, àmọ́ tí iṣẹ́ ọ̀hún ò tún wá pé wọn, ló jẹ́ pé ó ṣeé ṣe kí ìyà ebi ò pàgbà fọwọ́kẹ́lé kó tún bẹ̀rẹ̀ sí ní máa bá àwọn èèyàn lábàádì lọ́dún tó ń bọ̀ o. Ààrẹ Muhammadu Buhari nípa ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ẹ̀sùn ṣòkòtò igi ẹ jẹ́ kó lè báyìí tó yẹ pé tó máa fi di ọdún 2023, ó mà ṣeé ṣe kí ebi bẹ̀rẹ̀ sí ní pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín. Bẹ́ẹ̀ ni pé ẹ ó lè sọ pé ẹ fẹ́ fẹnu jẹ́ gígan sef. Ẹ wò ó, ààrẹ Buhari sọ̀rọ̀ púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ ọ̀rọ̀ wọn ò dùn mọ́ nínú rárá àti rárá, látàrí bí ààrẹ Buhari sọ wípé kí àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní gbáradì tí wọ́n máa fi di ọdún 2023, ó ṣeé ṣe kébi ò pàgbà fọ̀rẹ̀kẹ̀ lé bẹ̀rẹ̀ sí ní máa máwọn èèyàn lábàdì látàrí bí ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí ti ṣe ń lọ sílẹ̀ pátápátá gan-an ni. Ẹ wò ó, ẹ mú ìwé ìròyìn The Sun láti ka ìròyìn náà síwájú sí i. Ó dáa, ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀ mú ìmíì lè tún wà lọ́wọ́ mi láàárọ̀ yìí. Òun ló máa ń sọ̀rọ̀ o wípé ṣẹ̀rí gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn gómìnà Nyesom Wike, ó ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ òun tó jẹ́ ìpínlẹ̀ Rivers o, tóun ń ṣe gómìnà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, lòun ti pa láṣẹ o, bẹ́ẹ̀ òun ti wọ́gilé wípé ẹgbẹ́ òṣèlú olóṣèlú kankan ò gbọdọ̀ sọ wípé wọ́n fẹ́ bọ́ta wá bẹ̀rẹ̀ sí ní máa polongo ètò ìdìbò náwọn iléèwé iléèwé kákàkiri o. Ó tẹ̀wájú wípé ṣé láwọn iléèwé yìí tó yẹ pé ti primary àbí secondary bẹ́ẹ̀ tàbí ti fáfitì lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ òun, bóun bá gbọ́n pẹ́kẹ́ wípé ẹnikẹ́ni lọ síbẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní máa polongo ètò ìdìbò àbí láti lo ibẹ̀ fi kó àwọn èèyàn jọ sí pé bẹ̀rẹ̀ sí ní máa polongo ètò ìdìbò níbẹ̀, ó ní wàhálà bìlísì yóò máa so. Ó tẹ̀wájú wípé ẹnikẹ́ni lẹ́yìn tó pé wá fẹ́ bọ́ta láti wá lo àwọn ibi tí à ń sọ yìí, àfi dandan gbọ̀n kó lọ ṣètò owó tí a mọ̀ sí mílíọ̀nù 5 náírà wá, kó gbé wá lẹ́ẹ̀kan ṣoṣo. Ó ní pé lẹ́yìn rẹ̀yìn tó wá fẹ́ lo bòmíì, yóò tún lọ gbó tó pé mílíọ̀nù 5 náírà wá tún ni o. Ẹni tí a mọ̀ sí gómìnà náà ló sọ̀rọ̀ náà jáde o lẹ́yìn ìgbà tó jẹ́ wípé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa polongo ètò ìdìbò lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹni tó wá jẹ́ gómìnà náà ló wá tẹ̀wájú wípé òun ò fẹ́ wàhálà, bẹ́ẹ̀ òun ò fẹ́ dààmú o, bẹ́ẹ̀ torí ẹ̀ ni òun ṣe bẹ̀rẹ̀ sí máa sọ wípé kóun máa sọ fún àwọn tó jẹ́ ẹgbẹ́ òṣèlú pátápátá lẹ́yìn tó wà nílẹ̀ yìí kọ́ ètè máa mọ̀ lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà wípé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa ṣe pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò àbí máa polongo ètò ìdìbò ní ìpínlẹ̀ Rivers, kó ṣe kinní ọ̀hún ní ìrọwọ́ ìwọ̀sẹ̀. Òun ò fẹ́ wàhálà, bẹ́ẹ̀ òun ò fẹ́ ìdààmú. Ó ní pé ṣe rí ní àwọn iléèwé tó yẹ pé àwọn iléèwé tó jẹ́ ti ìjọba, kẹ́nikẹ́ni má ṣe súnmọ́ bẹ̀ o. Ó wà tẹ̀wájú pé òun ò tún ní fẹ́ gbọ́ wípé àwọn ẹnìkankan tó jẹ́ ẹgbẹ́ òṣèlú kankan ni wọ́n ń kó àwọn tí ó jẹ́ ọmọ gọ̀ọ́fẹ́ káàkiri láti máa ṣe ìkà tàbí ṣe ṣùtá fún àwọn èèyàn léè tó ń bẹ ní ìpínlẹ̀ náà látàrí ètò ìdìbò tọdún 2023 o. Ó yá, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ báyìí ká wo oníròyìn míì léè tó wà lọ́wọ́ mi níbí láàárọ̀ tòní. Ìròyìn náà ló máa ń sọ̀rọ̀ báyìí tó ń kúnlẹ̀ tó ń bẹ̀bẹ̀ wípé ẹ̀yin adarí adarí nínú ẹ̀sìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, a máa ń bẹ̀ yín ni, bẹ́ẹ̀ à ń rọ̀ yín wípé ẹ jọ̀ọ́, ẹ bá wa bá ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀, bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ àjọ ASUU àti ìjọba nílẹ̀ yìí pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan léètò ẹ pé wọ́n lẹ́nu lọ́rọ̀, bẹ́ẹ̀ wọ́n lè dá sí ọ̀rọ̀ náà o, wípé ṣẹ́rí bá ṣe wà nílẹ̀ yìí, ó mà ti sú wa, bẹ́ẹ̀ kódà a ò fẹ́ jókòó sílé mọ́ o. Wọ́n ní pé ọ̀rọ̀ náà ló jáde o láti ọwọ́ àwọn tani? Láti ọwọ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lè tó ń bẹ ní fásitì nílẹ̀ yìí lábẹ́ àbúradà Nàìjíríà, lábẹ́ àbúradà National Association of Nigeria Students tí a mọ̀ sí NANS, lẹ́yìn tí wọ́n sọ wípé bí àwọn ti ṣe wà nílẹ̀ ti sú àwọn. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹni tí ń ṣe igbákejì ààrẹ fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ṣíṣe àwọn nǹkan ní inú àjọ NANS náà, ìyẹn Akíntẹ̀yẹ Babátúndé, tó ń sọ̀rọ̀ wípé inú òun dùn lẹ́yìn ìgbà tó òun rí fọ́nrán kan Tó ń sọ wípé pásítọ̀ kan tí a mọ̀ sí Pásítọ̀ Wọlé Ọládùnyàn léè tó wá láti ilé ìjọ kan tí a mọ̀ sí Christ Living Spirit Apostolic Ministry, léè tó ń sọ̀rọ̀ wípé ó yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè gbé ìgbésẹ̀ láti wípé àjọ ASUU wọ́n padà sẹ́nu iṣẹ́ nípa bíbá wọn sọ̀rọ̀ lọ́nà tó yanjú o. Àwọn akẹ́kọ̀ọ́ náà wá ní pé láti ìgbà tí àwọn àjọ ASUU náà ti ṣe bẹ̀rẹ̀ sí máa ṣe lódì, ìyẹn láti ọjọ́ 14 oṣù kejì ọdún yìí, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ni wọ́n ti wà nílé, bẹ́ẹ̀ wọ́n ti lo oṣù bíi 8 ńlé báyìí o, tí kinní ọ̀hún sì ti sún àwọn. Wọ́n wá tẹ̀wájú pé bẹ́ẹ̀ ó yóò wù àwọn kí àwọn pásítọ̀ bẹ̀rẹ̀ sí máa dá sí láti pé àjọ ASUU wọ́n padà sí yàrá ìkẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bẹ̀rẹ̀ sí ní dá wọn lóhùn. Tí ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe pásítọ̀ náà, ìyẹn Pásítọ̀ Wọlé Ọládùnyàn, ló ti kọ́kọ́ bá àwọn ìjọba nílẹ̀ yìí sọ̀rọ̀ wípé kó gbìyànjú láti rí pé àwọn tí ó jẹ́ iléeṣẹ́ léè tó jẹ́ ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pẹ̀lú ti ìpínlẹ̀ nílẹ̀ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọwọ́sowọ́pọ̀ o láti rí pé àjọ ASUU wọ́n padà wọlé. Wọ́n ní pé bí àwọn iléeṣẹ́ nílẹ̀ yìí bá bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tó yẹ kó ṣe nílẹ̀ yìí, ó ṣeé ṣe kí àjọ ASUU kó padà kó wọlé o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ lè tún wà lóde láàárọ̀ yìí tó ń bẹ̀bẹ̀ wípé àwa náà fẹ́ wọlé padà, ilé ó ti sú wa. Ó dá ẹjá ṣe bẹ́ẹ̀ mú òyìn míì lè tún wà lóde láàárọ̀ yìí tó ń pe ṣẹ́rí àwọn ajìjàǹgbara kan lọ́mà tí ń nàka lébù báyìí sí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wípé ṣẹ́rí odò lè tó yẹ pé ọ̀pá epo ń bẹ́ńbẹ́, bẹ́ẹ̀ epo ń bẹ́ńbẹ́ dìdà tó yẹ torílẹ̀-èdè wa Nàìjíríà o. Bí ìjọba àpapọ̀ bá kọ̀ láti dá àwọn lóhùn ohun tí àwọn fẹ́, àwọn ṣetán láti sọ àdó olóró sílẹ̀ kí gbogbo ẹ̀ sì dúgbàmù kó jóná wúrúwúrú nílẹ̀ yìí o. Ẹ wò ó, àwọn kan tí a mọ̀ sí àìjàngbara léè tó jẹ́ ti Ìsòkò, ti ìjọba Ìsòkò South léè tó ń bẹ ní ìpínlẹ̀ Delta, lọ́mà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí o wípé ṣe rí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti kọ̀ báyìí láti dáhùn sí ìbéèrè tohun-tohun tí àwọn nífẹ̀ẹ́ sí, bẹ́ẹ̀ ohun tí àwọn ń béèrè o. Wọ́n ní pé ṣe rí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, wọ́n rò bóyá àwọn ò fẹ́ nǹkan kan àbí bẹ́ẹ̀ àwọn náà ní nǹkan tí àwọn fẹ́ fowó ṣe ni. Ẹnìkan tí a mọ̀ sí ọ̀gá àgbà láàrin àwọn tí ó jẹ́ ìjàgbara náà tí a mọ̀ sí Ológun Dúgùd ló sọ̀rọ̀ náà jáde o wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe ń ṣe àwọn tí ó jẹ́ àjìjàgbara, bẹ́ẹ̀ tó ṣe ń ṣe àwọn táwọn jẹ́ ọmọ ìjọ, bó tilẹ̀ jẹ́ wípé àwọn làwọn nílépo jù nílẹ̀ yìí, bẹ́ẹ̀ ìjọba àpapọ̀ tí obi táwọn wà, bẹ́ẹ̀ wọ́n dà wọn nù sẹ́gbẹ̀ẹ́ kan, àmọ́ epo àwọn gan lọ́fẹ́ bù ó. Ọwọ́ àtẹ̀wájú wípé àwọn ṣetán báyìí láti wọ̀ yá àjà pẹ̀lú ìjọba àpapọ̀ nípa sísọ àdó olóró sínú epo lẹ́yìn tó pọ̀ tó kó síbì kan láti rí wípé gbogbo wa padà wúlò fún wọn. Ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà tá a mọ̀ sí Dúgùd náà ló máa sọ̀rọ̀ náà jáde wípé àwọn fún ìjọba àpapọ̀ ní ọjọ́ kan péré láti rí pé wọ́n gbé ìgbésẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, láàrin ọjọ́ kan náà ha nǹkan yóò bàjẹ́ púpọ̀ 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 nílẹ̀ yìí o. Ẹja ṣe bẹ́ẹ̀ káwa wá mú èyí míì tó pẹ́ mọ̀ wípé àwọn ò fẹ́ràn láti máa rọ ẹjọ́ ẹlẹ́jọ́, káwa mú kínní ọ̀hún ṣíkín káfò sí ìmíì ni o. Wọ́n pe ṣẹ́rí ní ìpínlẹ̀ Kogi, wàhálà mà ti ń ṣẹ̀ ń bẹ̀ báyìí o. A ò mọ̀ ẹni tó ní iléeṣẹ́ Dangote gan, ṣé ìjọba àpapọ̀ àbí ìjọba ìpínlẹ̀ àbí bẹ́ẹ̀ Dangote gan fúnra rẹ̀ ló ní ni? Ẹ̀gbọ́n, ta ló ní iléeṣẹ́? Ẹ wò ó, ìròyìn ló mà ti ń léde báyìí tó ń sọ wípé wàhálà ìjà ó máa ń bẹ́lẹ̀ báyìí o, wípé lórí ta ló ní iléeṣẹ́ Ọ̀bàjá Cement Plant lè tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi o. Wọ́n ní pé ṣẹ́rí ní àná tí ń ṣe Friday ló jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Kogi tóun ti ẹni tí ń ṣe Dangote wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ̀ lájà wípé èmi gan mo ní, ìwọ kọ́ ló ní o. Wọ́n pé lẹ́yìn tí àwọn vigilante kan tí wọ́n ti ya wọ iléeṣẹ́ náà tí wọ́n sì yìnbọn fọ́pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ lè tó tó bíi 27 ló jẹ́ pé tó ti fara gbọ́ta níbẹ̀ o ní wàhálà ti ṣẹ̀ tí Dangote náà ti wá bínú kọ lẹ́tà báyìí sí àwọn èèyàn pẹ̀lú àwọn oníròyìn àti ìjọba ìpínlẹ̀ náà wípé ìgbésẹ̀ tó gbé ọ̀hún ló ṣe àfihàn wípé ó yẹ kó fọwọ́ bojú látàrí ìgbésẹ̀ lẹ́hùn tẹ́ pé kò ní ìtumọ̀. Wọ́n pé báwọn bá tiẹ̀ ń jà àbí báwọn bá tiẹ̀ ní ìkùnsínú kankan, ṣó yẹ kó wá bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn fáwọn ará ìlú léè tó ń ṣiṣẹ́ fún iléeṣẹ́ náà ni o? Wọ́n pé àwọn gan làwọn ní iléeṣẹ́ náà, Bẹ́ẹ̀ àwọn ti pẹ́ńbẹ̀ o. Wọ́n pé kódà àwọn ń fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní oúnjẹ lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ náà kọ̀ láti máa ṣe. Wọ́n ní pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn, níṣẹ́ ni ìjọba ìpínlẹ̀ ọ̀hún wá tó kó àwọn tọ́ọ̀gì wá pẹ̀lú ọmọ gọ̀fẹ́, bẹ́ẹ̀ tó tún wá léwájú fún ara wọn fún pẹ̀lú tó sì wá bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn níbẹ̀ o. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ti fọwọ́ òfin o mú àwọn tẹ́ pé wọ́n ṣiṣẹ́ náà díẹ̀ díẹ̀ lójoojúmọ́, tó ti jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí táwọn ṣe ń sọ̀rọ̀ yìí, iléeṣẹ́ ọlọ́pàá ti sọ pé àwọn yóò rí pé àwọn fìyà jẹ àwọn tọ̀hún o. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ló ti padà bẹ̀rẹ̀ sí máa bọnu àtẹ́ lu ìgbésẹ̀ léè tí ìjọba ìpínlẹ̀ náà gbé wípé ha, kíní yìí kù díẹ̀ káàtó, bẹ́ẹ̀ bá tiẹ̀ máa gbé ìgbésẹ̀ àbí tí iléeṣẹ́ náà pa, kò ń ṣe pẹ̀lú ìbọn àbí yíyin ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìbọn lára, tí pọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ òṣìṣẹ́ níbẹ̀ o. Ọwọ́ nípa ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìròyìn ní ìpínlẹ̀ náà padà yàjẹ́ kó di mímọ̀ báyìí wípé látàrí wípé bí ẹni tí ń ṣe Dangote tòun iléeṣẹ́ rẹ̀ ti kọ̀ láti dáhùn sí ohun tí ìjọba ń sọ fún àti láti jẹ́ pé ó ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ ló fà á tí àwọn ṣe tibẹ̀ pa o. Ẹ wò ó, wàhálà ti ṣẹ̀, bẹ́ẹ̀ ìdààmú ti wáyé o lẹ́yìn ìgbà tí ìpínlẹ̀ Kogi, ìyẹn ìjọba ìpínlẹ̀ náà gbé ìbọn lọ sí iléeṣẹ́ Dangote, ìbọn fún àwọn bíi 33. Lọ́kàn náà já bẹ́ kẹsẹ́ báyìí mú èyí lẹ́yìn tó yẹ pé a ó fi káàdì gbogbo rẹ̀ nílẹ̀ láàárọ̀ yìí. Wọ́n pé ìròyìn ló máa ń sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àti mú wá fún yín tẹ́lẹ̀ nígbà kan rí wípé ṣẹ̀rọ ti ilé ìjọsìn kan léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Langtang North léyìí tó wà ní ìpínlẹ̀ Plateau, tó ń sọ wípé ṣe rí àwọn tí ó jẹ́ eégún kan lọ́mà ṣàdédé ya wọ ilé ìjọsìn léyìí tó jẹ́ ti ṣọ́ọ̀ṣì kan, tó ń pẹ́ wọ́n sì padà lu pásítọ̀ tó wà ńbẹ̀, wọ́n lù lálùbọ́lẹ̀. Wọ́n ní lẹ́yìn rẹ̀ yìí ń kọ́, wọ́n da gbogbo ṣọ́ọ̀ṣì rú, tó ń pọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ léyìí tí wọ́n fi ṣe fàáfún fàáfún tòun ti ìlú níbẹ̀ lọ́mà bàjẹ́ tó sì kó lọ o. Wọ́n pé kódà owó lè tó tó owó ìyẹn ìlàjì mílíọ̀nù náírà lọ sókè díẹ̀ sí i lọ́tún kó àpótí owó bẹ́ẹ̀ lọ gbé lọ o. Wọ́n ní pé lọ́lọ́ báyìí, ẹni tí ń ṣe pásítọ̀ lè tó wà lórí ìjọ náà, ìyẹn James tí a mọ̀ sí James, pásítọ̀ tó wà lórí ìjọ náà tí ó wà ńbẹ̀ ní inú ìjọ náà, ló máa padà sọ̀rọ̀ báyìí o wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn àtìláàwí ṣe ya wọ bẹ̀ ló jẹ́ ohun ìbànújẹ́ fún òun púpọ̀ púpọ̀ o. Ó ní pé àkọ́kọ́ náà, wọ́n kọ́kọ́ lẹ́tà sí òun. Lẹ́yìn tó kọ lẹ́tà sí òun kọ́ ló wá bẹ̀ sọ pé kóun mọ̀ wípé tó bá di ọjọ́ Sunday lè tó yẹ kí àwọn ṣe ìsìn, kí àwọn pa ìsìn tí o. Ó wá tẹ̀wájú wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn ìgbà tí ọba ìlú náà tún pè òun wípé òun náà láti gbọ́rọ̀ sí àwọn tí ó jẹ́ eléégún náà lẹ́nu ni. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn wípé ọba òun padà jẹ́ kó di mímọ̀ wípé àwọn eléégún náà wọn ò ní jáde ní ọjọ́ Sunday o. Àmọ́ ní ìgbà tí òun ò sí nílé, ó ní pé níṣe ni àwọn eléégún ọ̀hún tí àdédé ya wọ ilé ìjọsìn náà tó sì bọ̀n ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Wọ́n ní lẹ́yìn rẹ̀ lọ́lọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn eléégún ọ̀hún ló ti fọwọ́ òfin mú tó sì ti wà ní ọ̀dọ̀ ọlọ́pàá o. Wọ́n ní pé wọ́n padà fọwọ́ òfin mú ọba náà o, àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n fọba sílẹ̀ láti máa lọ láyọ̀ àtàláfíà o. Wọ́n ní pé àjọ tí a mọ̀ sí CAN, àwọn náà ti dá sí ọ̀rọ̀ náà o, tó sì sọ wípé àwọn ò ní gbà, àfi dandan gbọ̀n kí àwọn tó wọnú ìjọsìn náà, ìyẹn ilé ìjọsìn náà o, kọ́ bẹ̀rẹ̀ sí ní rí wípé wọ́n dá gbogbo nǹkan tó bàjẹ́ padà, bẹ́ẹ̀ wọ́n dá owó tó tó ìlàjì mílíọ̀nù náírà lẹ́yìn tó kó lọ padà o. Ẹ wò ó, pásítọ̀ ti sọ̀rọ̀ o, ó pé àwọn ò tiẹ̀ gbà báyìí, ìyẹn John Dache ló sọ wípé àwọn ò gbà bẹ́ẹ̀, àjọ CAN náà gbà. Wọ́n ti fọwọ́ òfin mú àwọn eléégún lẹ́yìn tí wọ́n wá da ṣọ́ọ̀ṣì rú nígbà kan rí ní ìpínlẹ̀ Plateau, bẹ́ẹ̀ wọ́n ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dá ìròyìn yìí la máa fi káàdì abala ìròyìn nílẹ̀ láàárọ̀ tòní. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká lọ sókè lọ́nà, tàbá lọ tàbá bọ̀, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní máa yànnàná àwọn ìròyìn tá a ti kà fún yín tẹ́lẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede.
Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè báyìí òun ló kúkú dirí ẹwà fákùkọ o. Lókè lókè báyìí ní iléeṣẹ́ BGI TV ń lọ. Bẹ́ẹ̀ àwa nìkan la lára àgbà yìí dá ta lágbára láti mú ọ̀pọ̀lọpọ̀ ìròyìn lè tẹ́ nífẹ̀ẹ́ láti máa gbọ́ wá fún yín. Sọ́ní Sodiq Abiodun ló rọ̀ yín láàárọ̀ tòní wípé kẹ́ gbìyànjú láti tẹ̀lé wa lórí òpó YouTube wa nípa títẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bẹ́ẹ̀ lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Bákan náà, ẹ láǹfààní láti pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tó lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín fún ìpolówó ọjà. Ó dá ẹjá ṣe bẹ́ẹ̀, ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn tá a mú wá fún yín lọ́kan òjọ̀kan, ká wá bẹ̀rẹ̀ sí ní àyànnà gbogbo ẹ̀. Ìròyìn àkọ́kọ́ tá a mú wá fún yín ló ń sọ wípé ààrẹ Muhammadu Buhari ti jẹ́ kí àwọn èèyàn mọ̀ báyìí wípé ọdún 2023 kò ń ṣe ọdún tẹ máa gbàlù tẹ máa máa jó o. Ó pé kò kí ń ṣe ọdún tẹ máa gbàlù tínú yín á máa dùn. Kò ń ṣe ọdún tó yẹ pé ẹ máa wò bóyá nǹkan máa sọmọ látàrí pé ètò ọrọ̀ ajé. Ó ní ẹ lọ múra lẹ̀ o, ẹ sún ṣòkòtò gíngírí, tó pé ó ṣeé ṣe kí ètò ọrọ̀ ajé nínú ọdún 2023 kó tún ṣe kí ni, kó tún jóná àjórẹ̀yìn. Lọ́wọ́ ta wà yìí, ètò ọrọ̀ ajé ọ̀hún ti kó ti jóná àjórẹ̀yìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fẹ̀kọ̀ tẹ́lẹ̀ tẹ́ gbogbo nǹkan ti wá wọ́n pátápátá. Tó bá tún wá lọ́dún tó ń bọ̀, tí gbogbo bá tún wá jó àjórẹ̀yìn pátápátá, èmi ò mọ ohun táwọn èèyàn máa máa jẹ báyìí. Mi ò mọ táwọn èèyàn máa gbé ayé lọ́dún 2023. Tí pé tó bá ń ṣe nǹkan bá ń ṣe bẹ́ẹ̀, tó bá ń wọ́n, tó ń wọ́n, tó ń wọ́n, tí pé bàtà rẹ̀ náà máa sọ̀rọ̀, wọ́n ní pé látàrí bí dọ́là tó ń ti náírà bó ṣe ń gòkè sí, ó túmọ̀ sí wípé ebi yìí tí ń pàgbà tó wá múni fọwọ́ kẹlé, ó ṣeé ṣe kó máa lọ bẹ́ẹ̀ lójoojúmọ́. Ohun tí ààrẹ sọ fún wa ni pé bí ẹkẹlòmíì tiẹ̀ wá padà gba ìjọba ibi tóun ṣe dé yìí, òun mọ̀ wípé èèṣogun ẹ̀ ká má wulẹ̀ ronú ẹ̀ rárá. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹjọ́ ìǹbo ni ìròrí wá wà? Ìgbà tí ààrẹ tó wà ńbẹ̀, tó wà lókè, ó ti mọ ohun tó máa ṣẹlẹ̀. Àwọn fún wa kó tó gbé ìgbésẹ̀, wọn máa mọ ohun tó máa ṣẹlẹ̀ tó pọ̀ wọn ló wà lókè. Síbẹ̀síbẹ̀ àwa sì ń pariwo kiri, àyè ń kígbe kiri pé ní báyìí ló kàn. Ẹ jẹ́ ẹ má jẹ́ àtànra wa mọ́ o, kẹ́yẹ́ agbẹ́tàn kúrò. Ààrẹ orílẹ̀-èdè ló sọ bẹ́ẹ̀. Ẹ wo, ẹ lọ múra sílẹ̀, ẹ sún ṣòkòtò yín gírí. Ẹ wá ní káwọn èèyàn máa kó ẹrù kó má sá kúrò nílẹ̀ yìí. Ààrẹ fún ara ẹ̀ sọ wípé tó máa bẹni tó ń bọ̀ o, dọ́là kan fẹ́ kó wà ní 400 and something naira. Ó túmọ̀ sí pé dọ́là Nàìjíríà kò lè padà sí 100 naira gan mọ́. Ohun tó túmọ̀ sí nìyẹn. Tó pé ó wà ní ₦400 tẹ́lẹ̀, àwọn kan pariwo, wọ́n gbé ₦700 nísìnyí. Síbẹ̀ ariwo sì wà, ariwo sì ń ta. Ibi tá a fẹ́ bá yàrá já ńlẹ̀ yìí, sẹ́ńtó mọ̀ ọ́. Àfi kó ní kálukú wá ṣe kí ni, káwá káyà sún ṣòkòtò agírí lóòótọ́. Ẹni bá lè róúnjẹ sílé báyìí, kó bẹ̀rẹ̀ sí ní máa rà sílé o. Torí pé December ọdún yìí, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ọ̀rọ̀ la ti ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló wà ń ta nípa December tó sọ pé ó ṣeé ṣe ká ọmọ Nàìjíríà kó wọ́ ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tì nílẹ̀ yìí. Ẹ kú mọ̀ wípé àwọn agbésùmọ̀mí ò jẹ́ aṣàgbẹ̀ mọ́. Àwọn Fúlàní darandaran ti wọnú oko lọ, wọ́n ti jẹ gbórí oko tán.
Ló tún wá kù? Ẹni bá máa ṣe àgbẹ̀ tó bá máa ta nǹkan oúnjẹ fún yín, ẹ mọ̀ pé owó ni. Torí ẹ̀, ká má wulẹ̀ dára wa láàmú, kó ní kálukú yà lọ dira ẹ̀ mú dáadáa ní ṣòkòtò. Ọ̀rọ̀ tí ààrẹ Buhari sọ kò kú jọ àwọn èèyàn lójú, bẹ́ẹ̀ kò jọ wá lójú, a kò fẹ́ kẹ́ mọ̀ ni. Wọ́n ní pé ìrètí pípẹ́ báyìí ó máa ń mọ́kàn ṣàárẹ̀ ni. Ẹ má wulẹ̀ fọkàn sí pé bá 2023 nǹkan àárọ̀ o. Ọ̀nà tẹ́yìn máa gbà láti rí pé okòwò tẹ́yìn ṣe kò dojú délẹ̀, òun ni kẹ́yìn tètè ya mú lọ́kùnkúndùn báyìí. Ọ̀nà tẹ́ máa gbà láti rí pé ẹ fẹ́ okòwò yín lójú sí, òun ni kẹ́ mú lọ́kùnkúndùn báyìí. Bóyá ẹ tún máa mú okòwò míì mú okòwò yín tẹ̀ ń ṣe tẹ́lẹ̀, kọ́nà lè máa wọlé lọ́nà yanturu fún yín, kówó lè máa wọlé dáadáa. Ẹ tètè yá ṣe bẹ́ẹ̀ báyìí o. Tí lọ́wọ́ tá wà yìí gbé tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, dandan gbọ̀n ní fún wa láti múra sílẹ̀ dáadáa. Tí pé nǹkan lẹ̀ yìí, ọwọ́ Olódùmarè ló wà. Ẹ já ṣe bẹ́ẹ̀ ká mú ìmí ilé tó ń bẹ lóde tó ń sọ wípé àwọn tó jẹ́ àjìjàgbara kan mà ti ń sọ fún ìjọba wípé àwọn fún wọn ní gbèdéke ọjọ́ kan láti rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wọ́n ń dá àwọn lóhùn lágbègbè àwọn. Báwo ni ìjọba àpapọ̀ ṣe máa lọ sí ìlú kan, wọ́n máa kó epo ńbẹ̀, àwọn tó wá jẹ́ ọ̀dọ́ ìlú yẹn wá fi wọ́n lẹ̀, wọn ò ní wáṣẹ́ fún wọn, kó wà nǹkan fún wọn? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rí pé kíní yìí ń ṣẹlẹ̀ ni? Bẹ́ẹ̀ bá fún àwọn ọ̀dọ́ lẹ̀ láì ṣe nǹkan kan fún wọn lẹ́yìn tí yóò ṣe wọ́n láǹfààní, ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa padà sọ wípé epo yẹn àwọn làwọn ní, dandan gbọ̀n wọn láti jàǹfààní ẹ̀ náà ni. Ó dandan gbọ̀n ní kí ìjọba láti dá iléeṣẹ́ sílẹ̀ bẹ́ẹ̀, kó fún wọn níṣẹ́, kí ọ̀pọ̀lọpọ̀ wọn kó má bàa di ẹni tí yóò wá di àjìjàǹgbara tó máa da ìjọba láàmú tàbí ìlú láàmú. Tí ìjọba àpapọ̀ bá ti kọ̀ láti ṣojúṣe wọn, àwọn ọ̀dọ́ yìí náà wọn ò ní yé dàlú láàmú. Àmọ́ tó bá ṣojúṣe tiwọn, ẹ ò ní gbọ́ pin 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 níbì kankan. Kódà ọ̀dọ́ kankan ò ní wá kó sọ pé òun fẹ́ fún ìjọba ní gbèdéke. Àìṣojúṣe, àìgbé ìgbésẹ̀ léyìí tó tọ́, òun wọn ló fà á. Ó máa da kí ìjọba ètò ya gbé ìgbésẹ̀ báyìí, tó pé bàbá ń rí epo ń bì kan, a ṣáà ń tà á, à ń rèrè, à ń gbogbo ibẹ̀. Ó yẹ ká yọ́nú ẹ̀, ká fi ṣẹ̀tọ́ fún àwọn tẹ́ pé ọ̀dọ̀ wọn láti lọ kó epo yìí, tó pé epo táwọn kó lọ́dọ̀ wọn yìí náà, wọ́n ń ṣe ìjàmbá fún àwọn fúnra wọn. A ò lè lọ máa kó nǹkan lọ́dọ̀ èèyàn kíkí ní máa ṣe ìjàmbá fún tọ̀hún, kí wàá fún tọ̀hún lẹ̀ bẹ́ẹ̀. Kò tẹ́ pé àwọn ọmọ fúnra wọn lọ́ní bẹ́ẹ̀ ni pé à ń fọwọ́lá àfi ń gbá wọn lójú ni. A lè tọ́ pé ajé ìjọba àpapọ̀ ká bẹ̀rẹ̀ sí máa gba àwọn èèyàn ní gìràgìrà, eléyìí máa fa wàhálà, dẹ̀ fa ọ̀wọ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣẹ́gun àti mú ìkan wá fi tó sọ wípé ní ìpínlẹ̀ Kogi, Togi Dangote pẹ̀lú ìjọba ìpínlẹ̀ ń jà. Ẹ̀sà kínní yìí ó yanilẹ́nu púpọ̀. Ní ìgbà táwa níléèwé, wọ́n fi àwọn nǹkan kan wà nílé ìwé wípé àwọn nǹkan wà tẹ́ pé olókoòwò ni wọ́n, tẹ́ pé olókoòwò ni wọ́n lẹ̀ lágbára gidi gan nípa wípé kí ni ọ̀tọ̀ ìwà ajé, ọ̀tọ̀ ọ̀rọ̀ ọ̀tọ̀ níṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ìlú, ọwọ́ wọn ló wà. Àpẹẹrẹ nínú wọn tó dákọ̀ fún wa nígbà náà òun ni Dangote. Torí Dangote tẹ́ ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ibi tí òkúta tó fi ń ṣe sìmẹ́ǹtì wà ló ní ilé iṣẹ́ sí. Bẹ́ẹ̀ kò sí ìpínlẹ̀ náà tí ilé iṣẹ́ ẹ̀ tẹ́ pé kò máa kó sìmẹ́ǹtì lọ. Bẹ́ẹ̀ ó wà nípò tó ga jùlọ láàrin àwọn tó lówó jù lágbàáyé. Àmọ́ ibi tá à ń lọ kọ́ ni ibi tá fẹ́ lọ rèé. Ó ní pé kò yẹ kí ìjọba ìpínlẹ̀ kó máa wọ̀ yá àjà pẹ̀lú ará ìlú.
Bọ́n bá kó ìbọn lọ sí iléeṣẹ́ Dangote, ó yẹ kó ti mọ̀ lọ́kàn wọn wípé àwọn ará ìlú ló máa jìyà ẹ̀, kò ń ṣe Dangote, tí pé wọn ò lè bá Dangote lé. Ẹ lè bá lè, ẹ lè bá lọ́fíìsì tí pé kó lè dá fóun síwájú sí lòun ń bá kiri tiẹ̀. Wọ́n wá lọ kó vigilante, òṣìṣẹ́ ìjọba wa léwájú, wọn wá yìnbọn sókè sódò, ìbọn wá bá èèyàn tó tó bíi 27 níye. Àkáǹtì wo ni kí àwọn tí ìbọn ń bà lẹ́sẹ̀ bẹ́ẹ̀ sí máa kàn yẹn sí báyìí? Wọ́n máa owó tó yẹ fi jẹun lọ́wọ́ o, wọ́n tún máa bẹ̀ sí owó tó máa fi túnra ṣe báyìí, owó tó máa bẹ̀ sí máa fi ẹjọ́. Ṣé ojú àpá lè dàbí ojú ara? Àwọn aṣọ agbésùmọ̀mí ń pa àwọn èèyàn, àwa náà ti bẹ̀ sí, àwa náà ti ń wọkọ̀ ẹ̀ báyìí o, tí pé kò sí nǹkan, kò sí ìjà tá fẹ́ jà. Kódà kóńtàn máa jẹ wá lówó orí, kí lè ṣe máa jẹ wá lówó orí, àlẹ́ láti gbé ìbọn lọ síbẹ̀. Ọlọ́pàá ló máa lọ síbẹ̀ tó máa ti bẹ̀ pa. Iṣẹ́ ọlọ́pàá nìyẹn. A nílò láti yin ìbọn. Ẹ lọ síbẹ̀, ẹ pàṣẹ gbogbo ọkọ̀ jáde, ẹ dẹ̀ ti bẹ̀ pa. Ó yálé lẹ́nu wípé iléeṣẹ́ ọ̀hún gbọ́dọ̀ pé àwọn láti kó ọlọ́pàá wá láti wá kó àwọn vigilante lẹ́ẹ̀tọ́ yìnbọn tó pé kí ní ọ̀hún ò lẹ́sẹ̀ ńlẹ̀, kò bófin mu. Èèyàn 27 ní ìbọn bà. Ẹ̀yàn pé iléeṣẹ́ Dangote nìkan máa ń pọ̀ ńbẹ̀ dáadáa. Ìgbà tí wọ́n bá gbá àpá ìbọn, ṣé wọ́n pé wọ́n tọ̀ òun kò lè dàbí tẹ́lẹ̀ mọ́? Síbẹ̀ ẹ̀yin tẹ̀dẹ̀ wà lókè tẹ́ ẹ̀ ń pàṣẹ yìí, ẹ̀yin ò kí mọ̀ kankan ti yín. Ìgbà tí ò bá yín, ìrora lásán. Àwọn tí pé wọn ò ronú ẹ̀ tẹ́lẹ̀, ṣe bí ààbò lọ ní ká bẹ̀ sí máa ṣe fún àwọn èèyàn, ó ní ká tún máa pa àwọn èèyàn lára pẹ̀lú ìgbésẹ̀ wa. Dandan gbọ́n ní kí lè ṣe Dangote kó san owó orí, dandan nìyẹn. Àwọn owó tó yẹ kó san sí ìlú, àwọn kò tó yẹ kó ṣe fún àwọn ará ìlú gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Tí ò bá ṣe, owó òfin la máa fi ba orí ìpínlẹ̀ ká wá gbé ìbọn. Kí ni ọ̀hún ti kọjá nǹkan tó ti kọjá ọ̀nà òfin. Ìjọba ò ní fẹ́ bá àwọn tó bá rúfin wí sí gbogbo wá bẹ̀ sí yìn fún á fowó òfin mu báyìí, á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, á tẹnu agbèlọ ilé ẹjọ́ ni. Torí ẹ̀gbọ́n la fi nílé ẹjọ́. Ilé ẹjọ́ ló lè pàṣẹ pé kẹlẹ́ yìnbọn fún yàn. Ẹni tá lè yìnbọn fún ni bí arágbésùnmọ̀mí tó yìnbọn gbàgbàgbàgbà, ẹ̀hẹ́n, àwọn lè ṣe bẹ́ẹ̀. Àbí bóyá a rí àwọn olè tó ń yìnbọn, a lè ṣe bẹ́ẹ̀ ká kọlù wọ́n. Àmọ́ nínú àkókò pé wọn ò yìnbọn, àárín wọn bì kan, a lè fún òfin mú wọn. Àwọn oníṣẹ́ ìjọba ìpínlẹ̀ lè rán iléeṣẹ́ ọlọ́pàá láti lọ síbẹ̀, kó lọ gbé ẹni tó bá jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọ̀hún wá, kó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Tó wá ń gbé Dangote wá, ọ lè múlẹ̀ tí Dangote máa fi dé, kó wá bá sọ̀rọ̀ nǹkan báyìí la fẹ́. Àmọ́ ṣíṣe ìpalára fún àwọn èèyàn ló jẹ́ ohun burúkú tẹ́ pé ó ba ẹ̀mí lọ́kàn jẹ́. Àwọn ẹbí àwọn tó ṣe ìpalára fún kọ́. Lóòótọ́ ìpínlẹ̀ Kogi ló ti wáyé, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ń bẹ́ńbẹ́. Kí ni òun ò nítumọ̀? Èmi ò fẹ́ lè gbọ́ ìjọba fúnra rẹ̀ ó ń gbógun ti àwọn ará ìlú. Òun lèmi ó dàbí ogun láàrin ìjọba tòun tará ìlú, tó pé àwọn Dangote kọ́ ní ìbọn padà lọ bàbá yìí. Dangote ò sí ńbẹ̀. Àwọn tí ìbọn padà bà òun làwọn ará ìlú tó ń wá ohun tó máa jẹ, jíjẹ mímu wọn káàkiri. Àfikún náà wá gbà wá o, kí Elédùmarè kó fún wa ní ọgbọ́n, torí ọgbọ́n gan la nílò nílẹ̀ yìí. Tá bá ní ọgbọ́n, á má lè túkọlẹ̀ yìí dáadáa. Èmi ò mọ ẹnikẹ́ni tí ó gbà wọ́n nírùmọ̀ràn yìí pé kó gbé ìbọn, kó pe vigilante. Ah, kìíní ọ̀hún ó bà nínú jẹ́ púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká mú èmi lè ta mọ́ àfin láàárọ̀ ìtún sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń bẹ àwọn tí ó jẹ́ adarí adarí inú ẹ̀sìn báyìí láti dá sí bí àjọ ASUU ti yanṣẹ́ lódì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí pé ó ń bà wọ́n lọ́kàn jẹ́. Àwọn ọmọ ẹni pé àwọn ti wà nílé fún bí oṣù 8 báyìí, ojúmọ́ alẹ́ ń sọ̀rọ̀ yìí. Àmọ́ ó dàbẹ́ ní pé ìjọba àpapọ̀ wọ́n ń fa kinní ọ̀hún wájú, wọ́n ń fa kinní ọ̀hún lẹ́yìn, ó wá ń gùn, ó ń fẹ̀ lójú, kinní ọ̀hún ò yé ẹnikẹ́ni mọ́. Ọba dídé ẹjọ́, ilé ẹjọ́ ní kó pa àṣẹnu iṣẹ́ láì fún wọn ní kọ́bọ̀. Ṣé ẹni tí ò lókun nú ó fẹ́ pa àṣẹnu iṣẹ́ ni?
Ẹni tó yẹ pé kò sí tó yẹ fi kọ́ àwọn akẹ́kọ̀ọ́ fẹ́ pàṣẹ nu iṣẹ́ ni. Ṣé gbogbo ìjà tó wá jẹ́ láti bí abí oṣù 8, ṣé kí wọ́n wá já sásán? Àwọn náà ò ní fẹ́ pa àṣẹnu iṣẹ́ ẹ̀. Wọ́n á wò wípé táwọn bá parí, túmọ̀ sí gbogbo nǹkan táwọn wá jà fún, gbogbo ẹ̀ pàbó ló já sí. Àwọn náà ò ní fẹ́ padà. Àwọn akẹ́kọ̀ọ́ wa ń bẹ̀bẹ̀ báyìí, wọ́n náà ó ti sún àwọn fúnra wọn, wọ́n wá ń bẹ̀bẹ̀. Àìpínlẹ̀ Nàìjíríà báyìí, ó ti wá di pé kí ìjọba máa sọ wípé ká máa ṣe ohun tẹ́ pé kò wà lọ́kàn wá látọkàn wa. Nǹkan tó ń fa ìfàsẹ́yìn nílẹ̀ yìí nìyẹn. Ẹ bá ní káwọn máa ṣe ohun tí ò wá látọkàn wọn, kí ní ọ̀hún ò ní dúró re bẹ́ẹ̀, ó ṣeéṣe kó máa fà sẹ́yìn. Ẹ bá nípa àwọn ilé iṣẹ́ kan wà dé pé agbàṣiṣẹ́ síbẹ̀, iṣẹ́ ọ̀hún wọn ṣe ohun tí ẹ kọ́ ṣe. Agbò ìṣẹ́ síbẹ̀, lẹ́yìn rẹ̀ máa bẹ̀rẹ̀ sí máa sọ pé kí ló dé àwọn iṣẹ́ wọn tẹ̀ ṣe kọ́kọ́ tí ẹ kọ́ ṣe, ẹ̀yàn kọ́ wà ń bẹ̀ tó gbé ṣe ilé iṣẹ́ ìjọba. Ẹ lọ bèrè wò ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àmọ́ àwọn iléeṣẹ́ kan dé pé ìjọba ló ní, síbẹ̀síbẹ̀ wọ́n ń ṣe bẹ́ẹ̀ ẹ máa rò bíá ilé iṣẹ́ àdáni ni, torí ìṣọwọ́ tí ẹni tó bá jẹ́ orí ibẹ̀ fi ń fọ́ mú wọn, tó fi ń bá wọn sọ̀rọ̀. A ní láti máa fi tipátipá mú òṣìṣẹ́ ọgbọ̀ngbọ́n ọgbọ̀ngbọ́n báyìí ni, dípò òṣìṣẹ́ kankan ò ní fẹ́ ṣe ohun tí ò wá látọkàn ẹ̀ o. Dípò mọ̀ pé òun lòun mọṣẹ́ òun, tóun bá òun máa ṣe, báwọn òun ò ní ṣe, tí kìíní òun bá ti pé òun, òun á ṣe. Ó dà, àfikún náà wá ṣàánú wa ni. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin akẹ́kọ̀ọ́, à ń rọ̀ yìí, à ń tù yín báyìí, ẹ wá nǹkan ṣe kan o. Ẹ má sọ pé ẹ fẹ́ jókòó, ẹ fẹ́ jókòó dànù sílé. À ń gbọ́ lọ́wọ́ yìí pé àwọn kan sì ń gbé ọ̀rọ̀ náà kò tí ì, ó yìí ń ta kókó díẹ̀, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì sì ń ta kókó díẹ̀. Àmọ́ gbogbo ìròyìn tá a bá tún máa mú wá fún yín lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì yìí, a tún máa mú wá fún yín lónìí gangan náà tún ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ yín ọ̀dọ́, ẹ wá nǹkan ṣe kan, bó ṣe ṣọwọ́ ni ẹ̀kọ́ tó lè Nàìjíríà ṣe rí nìyẹn o, bá ṣe ń ṣe láti gbà yí wá nìyẹn. Àfikún náà wá ṣàánú wa nílẹ̀ yìí ni. A tún mú ẹ̀kọ́ wá fún yín tó ní ṣe pẹ̀lú bí àwọn eégún kan ṣe ya wọ ilé ìjọsìn, ta pé àjọ CAN ti padà gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Agbègbè tí wàhálà náà ti ṣẹ̀, ó jẹ́ agbègbè tó yẹ pé ó súnmọ́ agbègbè míì tó yẹ pé àwọn tó bẹ́ẹ̀ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì gan ni wọ́n. Kódà mùsùlùmí wà ń bẹ̀, àmọ́ ó ṣe é ṣe pé wàhálà máa ń ṣẹlẹ̀ náà agbègbè yẹn náà nígbà kan rí, tẹ́ wọ́n wá padà yanjú ẹ̀. Ẹ lè gbọ́jà láàrin àwọn ẹlẹ́sìn méjèèjì, kódà tó di ẹlẹ́sìn kẹta. Ìlú kan tó súnmọ́ ìlú tá à ń sọ yìí, ìlú kan orílẹ̀-èdè kan tó súnmọ́ Lantang yìí, ìlú yẹn ìjọ Sunday àwọn eléégún jáde, wọ́n ń ṣọdún tiwọn. Àwọn náà ń pè ní Kérésìmesì ti eégún tiwọn náà. Wọ́n á gbégún jáde, wọ́n á jó, wọ́n á ṣe gbogbo ẹ̀. Kódà àwọn tó ń bọ̀ láti ilé ìjọsìn wọ́n á rí wọn máa wò wọ́n, wọn ò ní ṣe nǹkan fún ẹnìkan ni. Àwọn náà dẹ̀ ní kọjá àyíká ibi tó wà. Tó wá dé pé àwọn ti jáde kúrò nínú ìjọsìn, wọ́n ṣẹ̀ máa bọ́ta láti máa ká. Àmọ́ táwọn yẹn bá ṣì wà nílé ìjọsìn, wọn ò ní bọ́ta, wọ́n wà ní ojúde wọn. Àmọ́ eléyìí pẹ̀lú òyìn kò ṣẹlẹ̀ rí. Wọ́n ní pé àwọn lẹ́gùn ikọ̀ ọmọ gbé ìgbésẹ̀ náà ni. Wọ́n ní wọ́n lu python àlùbẹ́ǹdì. Bẹ́ẹ̀ nǹkan tó ṣe fún ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ jẹ́, wọ́n tún kó ọ̀pọ̀lọpọ̀ owó léyìí tó tó ìlàjì mílíọ̀nù lọ. Àà èyí ṣe. Wọ́n ní lẹ́yìn rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ti padà sá lọ. Ó máa dáa kí ìjọba léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Plateau lè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Tí wọ́n bá pé ìpínlẹ̀ Plateau tó ti ṣẹlẹ̀, àwọn máa ń dun ní wípé àwọn agbègbè yẹn àfikọ́ náà ń ṣàánú wa ni, ká fẹnu adákẹ́ ni. Tí pé ètò òfin láwọn ibì kan ó ń ṣe bẹ́ẹ̀, ó ń rẹpẹtẹ. Àmọ́ àjọ kan sọ wípé àwọn ò ní gbà lórí ọ̀rọ̀ náà, látàrí pé kí ni àwọn ti fi ọwọ́ òfin mú ọ̀pọ̀lọpọ̀ lè jẹ́ kí wọ́n ṣiṣẹ́ burúkú náà. Màá fi ń lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ Muhammadu Buhari sọ lẹ́ẹ̀kan sí, tó ń sọ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀sùn ṣòkòtò gírí, torí wípé ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé lọ́dún 23 ó ṣeé ṣe kó má mú ẹ̀rín lọ́wọ́, torí pé kíní ọ̀hún ó ń jóná àjórẹ̀yìn. Ẹ̀yin olóye, ẹ̀yin ọlọ́mọ̀ràn ayé, àǹfààní rèé fún láti fi èròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀. Kí lẹ̀yin rò nípa ọ̀rọ̀ náà?
Àti ìbọ̀lẹ̀ òbí àlèbáyàrá já lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Sọ́ní Sodiq Abiodun ló ń fi àkókò yìí báyìí dágbére fún yín wípé títí di ọjọ́ Ajé tá a máa ti fi re tòun tayọ̀ pàdé. Àmọ́ ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ máa ẹ rántí láti pè wá fún ìpolówó ọjà. Títí ọjọ́ Ajé, ire o, ó dìgbà.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist.